Mi ò lọ sáyé. Nígbà tí Olúwa fẹ́ dá mi sáyé, mo sọ fọlọ́run pé mi ò lọ sáyé. Ọlọ́run wá lọ́mọdé, kí ló dé tó ní wọ́n ò lọ sáyé? Mo wá lóhun tí mo rò lọ́kàn mi. Àwọn màláíkà ti wí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tọ́lọ́run ò gbọ́dọ̀ dá wa sáyé. Wọ́n ní ká máa tẹ̀jẹ̀ sílẹ̀ ló máa pọ̀ láyé. Ìparẹ́ ẹnilẹ́kúnjayé ló máa pọ̀ láyé. Ìdí nìyí tí mo fi ń sọ fọlọ́run pé mi ò lọ sáyé. Ọlọ́run wá lọ́mọdé, ó yá máa wá lọ sáyé. Ó ní tí n bá dáyé máa bẹ́ nìkan, ànábì Muhammad ló ń jẹ́. Gbogbo ohun tó bá ti sọ òun náà ní í ṣe. Mo bá gbéra, mo wá ń bọ̀ láyé. Nígbà tó kù díẹ̀ kí n dé, mo bá gbọ́ pé Muhammad tó kú. Ọ̀dọ̀ Ọlọ́run ò ṣe padà sí mọ́. Oyún kẹ̀dẹ̀rẹ̀ kò ṣe má dẹ̀ bí mọ́. Wọ́n bí mi tán, arẹwà wá ń ké. Dádì mi ò mọ ohun tó ń pa mí lẹ́kún. Wọ́n bí mi tán, arẹwà wá ń ké. Ṣùgbọ́n mọ́mí mi ò mọ ohun tó ń pa mí lẹ́kún. Ṣe ló ń dùn mí pé mi ò bá mú wọn mọ́? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo dúpẹ́. Ọlọ́run ní kí n bá wọn àfa. Tóra wọn làró lé Muhammad. Ìmọ̀mú lọ́wọ́ àṣeyìfò Muyideen. Ṣe bẹ́ẹ̀ làró lé Muhammad. Ọba wa ìmọ̀mú lọ́wọ́ àṣeyìfò Muyideen. Ṣe bẹ́ẹ̀ làró lé Muhammad. Ẹni àpọ́nlé ní o, ẹ kì í ṣe ní àrífín. Àwọn àfáwà o, àròlé ànábì ló jẹ́. Ẹnìkan bí ẹgbẹ̀rún èèyàn, ayọ̀ Ọlọ́run ọba. Bàbá ìgbà tá a rọ lọ́hùn, ó rán wa nábì wá sáyé. Àbá nábì láyé o, ẹ̀yìn àfa àlàbá. Àwọn ló ń ṣàlàyé Ọlọ́run fún wa o, báwa nábì ṣe wí. Sheikh Labi Ìbolúwa ló yàn yín o gẹ́gẹ́ bí òjíṣẹ́. Ẹni tó ní tòní nǹkan báwo yóò ti ní ohun tó gbójúlé. Ẹni tó ní tàfà báwo ẹ̀wí fún kó ti kú pẹ́. Kò jẹ́ nǹkan tó bá ń pọ́n wọn lé, ohun tó ń wò sí máa ga. Olówó tó bá ń pọ́n wọn lé kò ní dólóṣì láéláé. Ọlọ́rọ̀ tó bá ń pọ́n wọn lé, àpadà sábúrú ò ní bá. Ẹni ń fẹ́ràn àwọn àfáà, Ọlọ́run yóò sì máa fẹ́. Ètè ni òjé yóò rìn hòhò lọ́la aṣọ lè jì ká ń jẹ. Bí wàá bàjẹ́ ṣe káyé tó, tó kálé kánà tó kákó. Ọlọ́run ìbá bínú sáyé, ó ń tijú àfáà ni. Ó tó kóló àtijú wọn nítorí iṣẹ́ lè gbé dání. Àwọn àfáà kan bẹ́lẹ̀ tó ń jáde lẹ́ẹ̀kan lọ́dún kan. Alukurani tànké kò ní yẹ kí ilẹ̀ ó tó ṣùlàbí. Ohun tẹ́fẹ́ kọ́ lọ́hùn ó rí, Ọlọ́run yóò sì máa rí. Ohun tẹ́fẹ́ kọ́ lọ́hùn ó mú, Ọlọ́run yóò sì máa mú. Ohun tẹ́fẹ́ kọ́ lọ́hùn ó gbọ́, Ọlọ́run yóò sì máa gbọ́. Ìjọba wùlà Abẹ́òkúta, ohun tẹ́fẹ́ kọ́ lọ́hùn ó ṣe o, Ọlọ́run yóò sì máa ṣe. Má ṣe dáfà òkè mọ́ tó ń ta òròbó jẹun ló fi jẹ́ pé iṣẹ́ Ọlọ́run ọba
kò yẹ nìkan rárá.
Wòlíì fẹ́ pátá ni.
Kò yẹ nìkan rárá.
Àti pé àríran fẹ́ jẹun ni.
Kò yẹ nìkan rárá.
Gbogbo àwọn yẹpẹ̀ tí mo sábì
fèrèfèrè láàyè
tó bá rí tán ni
aráyé ìbá ti mú wọn lọ́rùn wọn láàyè.
Ẹ jẹ́ á máa tanra wa.
Kò sẹ́nìkan tó yé.
Àlùwárà kì í ó ní ẹ jẹ́ á máa tanra wa.
Kò sẹ́nìkan tó yé.
Bàbá kí làwọn dá lọ́la Khalifa.
Kò sẹ́nìkan tó yé.
Ọ̀gá kan ń ṣe tiwọn ni.
Kò sẹ́nìkan tó yé.
Wo tọ̀gá ni pé kọ́kọ́ mọ́ kó yàn lágbára tí wọ́n dé.
Kí ni ó dá lọ́la? Wọn ò lè sọ tó bá ṣe pọ̀ mọ́. Aráyé bá ti mú wọn lọ́rùn wọn láàyè.
Ṣùgbọ́n ṣá àkúnlẹ̀yàn gbogbo wa.
Ọlọ́run wa lóye.
Wà láyé kò yẹ àfa wa gan.
Ọlọ́run wa lóye.
Torí ṣe gbogbo ọmọ tọkọ ní mímọ̀ ṣàdúrà fún láyé o.
Ni wọ́n ṣoríire ni àwọn kan tó bá ṣe pamọ́ aráyé bá ti mú wọn lọ́lọ́run wọn láàyè.
Ẹ jẹ́ àmọ́tọ́ra wa o.
Kò sẹ́nìkan tó yé.
Ẹni tó kú ti kú, àwa tó kú ló kú, àwa tó kú náà la máa máa ṣàyẹ ní ti lọ. Ẹni tó kú ti kú lábíbò, àwa tó kú ló kú, àwa tó kú náà la máa máa ṣàyẹ ní ti lọ.
Ìjọba wúlá ẹ̀ ní parẹ́, àlùwárà kí ẹ̀ ní ṣòfò.
Àmín.
Àti dáadáa.
Àmín.
Iṣẹ́ tó wá láti ọ̀dọ̀ Sheikh, wọ́n ní Alájà Rukaya Wahab Zeziki.